QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ẹ jẹ́ kí a máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ tún kú lé báyìí làákàrà lé, ẹ káàbọ̀ báyìí là á kí èrò ọ̀nà, ẹ kú ọjọ́ méjì ìjọ́ mẹ́ta là ń kíra wa tá a bá ti ríra wa tipẹ́. Bó tiẹ̀ jẹ́ pé àtèmi àtẹ̀yin àti ìríra wa tipẹ́, a ti sọ̀rọ̀, a ti pàdé lórí ètò lẹ́ni elénìí ní eléyìí tó dẹ̀ jẹ́ wípé mo sọ fún yín pé tó bá tó di ní ọwọ́ àṣálẹ́ a tún máa pàdé. Ọ̀rọ̀ tí a tún gbé wá, ọ̀rọ̀ tó kàn yín, tó kàn mí, tó tún kan gbogbo wa ni o. Irúfẹ́ ọ̀rọ̀ wo ni? Ọ̀rọ̀ wo la gbé wá? Ọ̀rọ̀ wo la gbé dé? Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí n kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé, ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé tẹ́ ẹ bá wà tẹ́ ti ń gbọ́ wa, a kí yín pé ẹ ṣe gan ni tẹ́ ń tẹ́tí sí wa o. Àwọn nǹkan kan bẹ tó ṣe pàtàkì tó dẹ̀ ṣe kókó nínú ìgbésí ayé ẹ̀dá, òun náà ni àwọn ẹ̀yà ara wa, àtẹlẹ́yìí tá à ń lò tá a fi ń sọ̀rọ̀, àtẹlẹ́yìí tá à ń lò tá a fi ń gbọ́rọ̀, gbogbo ẹ̀ ló ṣe kókó tó dẹ̀ ṣe pàtàkì. Ẹ̀yin èèyàn wa, arábìnrin kan bẹ, ó sọ àwọn nǹkan kan, àwọn nǹkan tó dẹ̀ sọ yìí ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Lára àwọn nǹkan tó sọ òun náà ní lórí ọ̀rọ̀ Murphy Àfọlábí. Ó ní sinimá tí Murphy ṣe kàn, sinimá tí Murphy ṣe kàn. Arábìnrin sọ̀rọ̀, ó lóun lòun ní sinimá eléyìí tí Murphy ṣe kàn. Ó wá mú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wá, ó mú ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ wá, ó mú ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé téèyàn bá gbọ́ èèyàn ó ṣe há pé àṣírí ayé ó kù síbì kan ju bì kan lọ. Ó sọ bó ṣe mọ Murphy, ó sọ àwọn àṣírí tó ń bẹ láàrin òun àti Murphy, ó sọ pílánì fún àwọn ọmọ Murphy. Ẹ̀yin èèyàn, ó tún sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan dọ́dọ̀ iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò. Ẹ fún mi ní ìṣẹ́jú kan péré, ẹ jẹ́ n polówó ọjà iléeṣẹ́ tó gbéṣẹ́ fún wa. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń wò wá fún ìgbà àkọ́kọ́, ẹ̀yin ni mo máa ṣe àlàyé tó pọ̀ fún. Àmọ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ń wò wá tẹ́lẹ̀, ẹ̀yin ò ní ìdàlàyé tó pọ̀ púpọ̀ jù nípa iléeṣẹ́ OEA Herbs. Ṣẹ́rí iléeṣẹ́ OEA, ó jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé ewé àtegbò òun làwọn ń lọ papọ̀. Ewé àtegbò wọ́n ń lọ papọ̀ lọ́nà tìgbàlódé. Ìyẹn ni pé kò dàbí àgbo, kò dàbí ewé lásán. Wọ́n ti lọ papọ̀ tó ti wà nínú capsule, ó ti wà lólómi, ó ti wà ní powder. Ṣẹ̀wárí èyíkéyìí nǹkan tó bá ti dàbí àrùn tàbí àìsàn nínú àgọ́ ara yín, ẹ má bora yín mọ́lé, Ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Tẹ́ bá ti rà á, àìsàn tàbí àrùn tẹ́ bá lò fún á dẹ̀ fi yín sílẹ̀ lọ́wọ́ kan. Ẹ ṣì yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ní kinní kan tó ń pè ní spiritual soap. Wọ́n pè ní ọṣẹ túdè. Wọ́n á máa pè ní ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ìyá tó bí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, eléwé ọmọ ni wọ́n níjẹ̀bú òde ń jọ̀njọ̀n. Ṣé wàá rẹ̀ tó ní iléeṣẹ́ yìí, ọwọ́ ìyá wọn náà ti jogún ọṣẹ túdè tí wọ́n fi ń tú àwọn èèyàn sílẹ̀. Tí wọ́n náà bá wá rí i pé nǹkan kan bẹ tó ń lé, tí ọ̀nà ti fẹ́ dàrú, ọ̀nà ti fẹ́ polúkúmuṣu, ó fẹ́ gbà kankan kò tẹ́ lọ́wọ́, ó fẹ́ ṣe nǹkan kan ò rí ṣe, orí nǹkan kan tó ń bà ẹ́ lọ́kàn jẹ́, àbí gbogbo nǹkan tó bá dàbí spiritual problem, ẹ wò, ẹ má dára yín láàmú. Ẹ jẹ́ ń play ìpolówó iléeṣẹ́ OEA. Lẹ́yìn ìpolówó ìmọ̀ àfún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́, á wà bọ́ sórí ètò. Ṣùgbọ́n tí n bá ti fún yín nọ́mbà wọn, ẹ má gbàgbé láti béèrè ọṣẹ túdè. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìlera gbogbo yẹn jẹ́ wọn lógún gan òun. Iléeṣẹ́ OEA, iléeṣẹ́ OEA, fóònù nọ́mbà wọn rèé. Tó bá jẹ́ pé àrùn tàbí àìsàn, tó bá jẹ́ pé àrùn tàbí àìsàn ló bá ń ṣe yín, àbí nǹkan kan wà tẹ́rí pé ó ń dà yín láàmú tó dàbí àìsàn tàbí àrùn nínú ara yín, ẹ lọ ra gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ OEA. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ọṣẹ túdè tá a sọ fún yín tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro, ẹ béèrè ẹ̀ lọ́wọ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ yẹn. Kẹ́ẹ̀dẹ̀ sọ country tẹ́ bá ń gbé, wọ́n máa bá yín DHL ránṣẹ́ direct ni. Fóònù nọ́mbà wọn rèé: +34 603 840 850. Fóònù nọ́mbà yẹn lè fi lè get ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA: +34 603 840 850, +34 603 840 850. Ẹ pè wọ́n. Tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ rewind program ìsẹ́yìn díẹ̀. Now, ẹ já lọ lórí ètò. Mo ní pé arábìnrin kan jáde, ó dẹ̀ sọ̀rọ̀ pé sinimá tí Murphy Àfọlábí ṣe kàn, ó lóun tóun ṣe rèé, ó lóun lòun ní sinimá yẹn. Ó sọ ìrírí rẹ̀ bó ṣe mọ Murphy, ó sọ àjọṣepọ̀ òun àti Murphy, ó sọ débi wípé àwọn plan tó ní fún àwọn ọmọ Murphy. Ẹ̀yin èèyàn, lẹ́yìn ìgbà tí n bá ti play ẹ̀, tẹ́ bá ti gbọ́ tán, àwọn ìròyìn míì tó wá tẹ̀lé tó jẹ́ ìròyìn tó jáde lọ́wọ́ àsìkò yìí, àwa kà tẹ̀lé. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí arábìnrin yẹn, ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tó sọ ná. Ẹ já sáré gbọ́ nǹkan tó sọ.
I know him personally, so if you want to ask questions, ask questions.
Ẹ lè má gbọ́ dáadáa, màá máa analyse ẹ̀ torí pé ṣe mọ̀ LTV 8 ni wọ́n wà níbi tó ti ń ṣe party yẹn, ariwo speaker yẹn ń wọlé, but màá máa tú fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Very close. Extremely close. In fact, my job was the last job he did. I was with him a week before he passed on. I spoke to him a day on Saturday around 2 before he passed on on Sunday. I was at the hospital.
Fáfàní àwọn tí ó jẹ́ pé ariwo yẹn lè má jẹ́ kán gbọ́ ohun tí wọ́n ń sọ. Ìtàrábìnrin yẹn ń sọ ni pé wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣóun àti Murphy close. Ó láwọn close gidi gan, ó láwọn close gidi gan. Ó ní in fact, òun gẹ́gẹ́ lòun ní sinimá tó ṣe kàn tó jẹ́ last movie tó ṣe kàn. Ó láwọn jọ sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé kó tó di pé ó kú lọ́jọ́ Sunday. Ẹ̀sùn lẹ̀.
We were there, they took him to the mortuary. We drove hours to Ikorodu, after Ikorodu to go bury him. And today I'm here just to honor him because he was a good man to me and
Ó nígbà tí ó kú tán, òun lọ sílé ìwòsàn níbi tó kú sí. Àwọn jọ kúrò ńbẹ̀, àwọn jọ dé Ìkòròdú níbi tí wọ́n sin sí. Ó nígbà tán kúrò níbi tán sin sí, ó lóun tún ti wá síbi ayẹyẹ ọjọ́ kẹjọ eléyìí tán ṣe ní LTV 8. Ó lóun wá síbẹ̀ láti wá bu ọlá fún un.
to everybody here.
Ó nítorí pé èèyàn dáadáa ni.
I wouldn't want to go too much into details to also respect his memories, but I remember the first day I met him. I met Mr. Murphy in Olasco Hotel. We went to shoot a movie, and I think he heard about me and he ran towards me. I came down from my car and I and my elder sister, and I climbed upstairs and he ran to my room. So when I was shocked, I was trying to open my door and he was at my back. I already knew him as my senior colleague, but we're not close. So I was shocked, like, ah, but I'm Murphy. Then he sat down. He came in and sat down, and we all got talking. That was how I met Murphy. Very down to earth. He never said because I'm a star, the upcomers shouldn't come. No.
Ẹ rí i pé lára àwọn ìdí tó fi yẹ kéèyàn máa ṣe dáadáa, òun ní nǹkan tí arábìnrin yẹn sọ. Ó ní nígbà tí òun máa mọ Murphy, ó lóun pàdé ẹ̀ lọ́dọ̀ Olasco Films. Ó ní bó ṣe rí òun, ó ló sáré sóhun, ó sáré wọnú yàrá tóun wà lóòtẹ́ẹ̀lì. Ó lẹ́rù tiẹ̀ kọ́kọ́ ti ba òun pé háá, bọ̀dá Murphy, kí ló ṣẹlẹ̀? Lóòótọ́ àwọn ò jọ close, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ojú tó ti dára wọn mọ̀ nínú eré orí ìtàgé, ó láwọn jókòó, àwọn sọ̀rọ̀. Ó sọ débi pé Murphy, ó ní kò kí ń fojú pa àwọn tí ó ṣẹ̀ ń dìde bọ̀ lẹ́yìn, ó ní kò kí ń fojú pa wọ́n rẹ́ o. Kò ní torí pé òun jẹ́ star kó a máa fojú pa àwọn tí òun ṣe star rẹ̀. Ibi ó bá dé nìyẹn.
He loved the upcomers. He encourages the upcomers. I remember the last job I did with him. It's not yet out. It's called Agbara J. Watch out for Agbara J. I'm the producer of Agbara J, produced by Joy Innocent Atobi and directed by Ciro Tunde Shobayo. Murphy was my lead role. He was my man in the movie. The last talk we talked a week before he passed on in Abeokuta, Murphy promised me we're going to do lots and lots of jobs together. And I also told him we're going to do lots and lots of jobs together. So this is how Murphy decided to pay me by leaving me. Who will I confide in? I remember when I
Ah, ṣe rí wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá jorí ahun ńgbà mí èèyàn ké. Arábìnrin yìí sọ̀rọ̀, ó ní Murphy táwọn ṣe Agbára Ajé, ó ní ká watch out, ó lóun gẹ́gẹ́ lòun kọ́. Ó ní Murphy dẹ̀ bóun sọ̀rọ̀ pé àwọn jọ máa pẹ́pẹ́pẹ́ lórílẹ̀ àlàyé. Ẹ̀já tó àárín yẹn gbọ́, ẹ̀já tó àárín yẹn gbọ́ díẹ̀.
By Ciro Tunde Shobayo. Murphy was my lead role. He was my man in the movie.
Ó ní Murphy lòun fi play lead role, ẹni tó máa ṣíwájú. Murphy ló ṣe ọkọ ẹ̀ nínú fíìmù yẹn.
The last talk we talked a week before he passed on in Abeokuta, Murphy promised me we're going to do lots and lots of jobs together.
Ẹ̀rí póga báyìí. Ó ní Murphy promise òun pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn jọ máa ṣe papọ̀, àwọn jọ máa ṣe oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn jọ máa ṣe papọ̀. Ó ní ṣùgbọ́n ta lòun fẹ́ blame, torí pé Ọlọ́run lójú ohun gbogbo lọ.
And I also told him we're going to do lots and lots of jobs together. So this is how Murphy decided to pay me by leaving me. Who will I confide in? I remember when I offend some directors, I go to him. Foley is my witness. So many people are my witness. Most of the directors are my witness. When I offend them, I call Murphy. Murphy will tell me, "Don't worry, I will settle it." He will call them. He will ask me, "Where are you?" I'll say, "This is where I say, meet me here. I'll Meet him, he will take me to the director and he will apologize on my behalf and they will all forgive me. Only you know what I'm talking about and you know I'm not lying. So many people. Today, who am I going to meet to apologize on my behalf? I'm sad, I'm in shock. And Murphy's death took me to depression. I was depressed. I'm still battling depression right now, though I'm coming out of it gradually. But I pray God sees me through. I pray God sees me through. But Murphy, I remember last 2 weeks you and I walked in a supermarket. This was not what you told me when I called you and told you, mo gbọ́ pé bí ìbejì, ẹ sọ pé kí n má dá wọn lóhùn, ẹ bí ìbejì kankan. Ẹ pè mí, ẹni ṣé màá wá sí birthday yìí, mo ní màá wá. I didn't know it was bye bye you were telling me. Anyway, mo ti gbà bẹ̀ tani wá. A lè béèrè question lọ́wọ́ Ọlọ́run. We all have to accept ọjọ́ kó ju ọjọ́ lọ. A ní rí àkúfà.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Arábìnrin sọ̀rọ̀ gan-an. Ó ní last 2 weeks òun àti Murphy Àfọlábí àjọ pàdé ní supermarket. Ó lóun tiẹ̀ ń béèrè lọ Murphy pé mo gbọ́ pé bíbejì. Ó ní Murphy ní má dá wọn lóhùn jàre, mi ò bíbejì, wọ́n kàn ń sọ bẹ́ẹ̀ ni. Ó ní Murphy béèrè pé ṣé ó máa wá síbi birthday òun. Ó lóun dẹ̀ sọ pé òun máa wá. Ó ní òun ò mọ̀ pé birthday ìdágbére òun ló ń ṣe. Tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀ lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ̀ sì padà gbọ́ ọ̀rọ̀ tó sọ tán àti plan tó sọ pé òun ní fún àwọn ọmọ Murphy. Ṣùgbọ́n nítorí ìròyìn tó sáré já wọlé, ẹ jẹ́ kí n sáré ka ìròyìn bíi méjì yìí fún yín. Ìròyìn kan rèé tó sọ pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ nípínlẹ̀ Ògùn. Wọ́n ní lórí ìdí tí Dangote ṣe gbé iléeṣẹ́ ìfọpo rẹ̀ lọ sí ìpínlẹ̀ Èkó, Amosun ló fà á tí Dangote fi gbé iléeṣẹ́ tó ń fọ epo Dangote Refinery lọ sí ìpínlẹ̀ Èkó. Dàpọ̀ Abíọ́dún ló sọ bẹ́ẹ̀. Ìròyìn míì rèé tó sọ pé ọ̀rẹ́kùnrin tó dàgbà jùlọ tó ń pè lórí fóònù ló mú kí wọ́n gba fóònù ọmọbìnrin yìí. Ìròyìn bá sọ pé akẹ́kọ̀ọ́ tí wọ́n gba fóònù rẹ̀ ó bínú dáná sun ilé ẹ̀kọ́, èèyàn 19 ni wọ́n kú. Ẹ gbọ́ròyìn yẹn dáadáa o. Wọ́n ní akẹ́kọ̀ọ́ kan tí wọ́n gba fóònù lọ́wọ́ rẹ̀ ló bá bínú dáná sun ilé ẹ̀kọ́, èèyàn 19 àwọn ni wọ́n pàdánù ẹ̀mí wọn. Ìròyìn sọ pé ìjàmbá iná kan tó ṣẹlẹ̀ ní ààyè ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ kan, ìyẹn Guyana, ló dàbí pé akẹ́kọ̀ọ́ kan tó ń fapá jánu pé wọ́n gba fóònù lọ́wọ́ rẹ̀ òun ló wà nídìí rẹ̀ o. Nígbà tí àṣírí ọ̀rọ̀ náà tú, èèyàn 19, púpọ̀ nínú wọn obìnrin, ló pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá iná yìí lówùúrọ̀ kùtù ọjọ́ ajé ni ó ṣẹlẹ̀. A gbọ́ pé wọ́n ti ilẹ̀kùn ààyè ibùsùn àwọn akẹ́kọ̀ọ́ yìí tí ọ̀pọ̀lọpọ̀ fèrèsé tó sì wà ní pípadé. Eléyìí ló mú kí àwọn tí ó farapa kán má ṣe rí ibi sá jáde. Ọ̀dọ́bìnrin yìí ó wà ní ilé ìwòsàn fún ìtọ́jú iná eléyìí tó jó ara rẹ̀, tó sì ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun dáná sun ilé ibùgbé akẹ́kọ̀ọ́ yìí. Àwọn aláṣẹ wọ́n ń gbèrò báyìí bóyá kí wọ́n fi ẹ̀sùn kàn gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ìjọba, bó ṣe sọ fún iléeṣẹ́ ìròyìn AFP. Agbègbè ilé ìwé yìí òun ni iná ló ti ṣẹ́yọ tó sì ràn káàkiri gbogbo ilé náà tí wọ́n fi pa títí títí kò kú nítorí pé pákó ni wọ́n fi kọ́ àwọn ilé yẹn. Akẹ́kọ̀ọ́ 27 ló wà nínú ilé yìí lásìkò ìjàmbá iná ọ̀hún. Àmọ́ àwọn tó mórí bọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí nílùú Mahdia tó wà láàrin gbùngbùn ilẹ̀ náà ló sọ pé ṣàdédé láriwo àti igbe ló ta àwọn jí látọjú oorun. Wọ́n fi ẹ̀sùn kan ọmọdébìnrin náà wípé ó halẹ̀ pé òun yóò dáná sun ilé ẹ̀kọ́ náà lẹ́yìn tí wọ́n bá wí wípé ó yan ọkùnrin tó dàgbà jùlọ lọ́rẹ̀ẹ́kùnrin rẹ̀. Ìròyìn fi hàn pé alámòjútó ilé ẹ̀kọ́ náà tí ọmọ rẹ̀ ọmọ ọdún 5 tó pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìjàmbá náà, wọ́n ní òun gan ò mọ ibi tí kọ́kọ́rọ́ wà nítorí ìbẹ̀rùbojo tó dé bá a.
Àwọn panápaná padà fọ́ fèrèsé wọlé kó tó di pé wọ́n ráàyè dóòlà àwọn èèyàn tó ṣẹ́kù nínú ilé náà. Yàtọ̀ sí àwọn ọmọbìnrin tó pàdánù ẹ̀mí wọn yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tún fara pa nínú ìjàmbá tá à ń sọ yìí. Wọ́n gbé wọn lọ sílé ìwòsàn. Àwọn kan wà ní olú ìlú ilẹ̀ náà tó jẹ́ Georgetown, táwọn míì sì wà ní ipò tó léwu gidi gan. Iná tó jó àwọn tó kù wọn ló lágbára débi pé wọ́n ní láti lo DNA kí wọ́n tó lè dá òkú oníkálukú mọ̀. Ààrẹ ilẹ̀ náà Irfan Ali ó ṣàpèjúwe ìjàmbá iná yìí gẹ́gẹ́ bí ewu tó lágbára gidi gan ni. Ìròyìn bá sọ pé kọ́lọ̀ ń kójọ kó mọ̀ ṣàánú wa. Ìròyìn míì rèé tó sọ pé ìpàdé ìdágbére ó mà ti wáyé. Wọ́n ní báyìí ni ìpàdé ìdágbére ìgbìmọ̀ aláṣẹ Nàìjíríà lábẹ́ ìjọba Buhari, wọ́n ní bó ṣe lọ rèé. Ààrẹ Nàìjíríà Muhammadu Buhari òun ló darí ìjókòó ìpàdé ìdágbére ìgbìmọ̀ aláṣẹ Nàìjíríà náà. Wọ́n ní ní ìyàrá ìpàdé tó wà ní ilé ìjọba Aso Rock, ibẹ̀ ni wọ́n ti ṣe. Nínú àwọn tó péjú síbi ìpàdé ìdágbére yìí, òun ni igbákejì ààrẹ àti àwọn mínísítà 44 Nàìjíríà. Ní nǹkan bí aago 12 ọ̀sán sì ni ìpàdé yìí ló gbéra sọ. Lásìkò ìpàdé yìí, wọ́n sọ̀rọ̀ lórí ìrìn àjò Nàìjíríà lábẹ́ ìjọba yìí. Lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2015 ní ààrẹ Muhammadu Buhari ló bẹ̀rẹ̀ sáà rẹ̀ àkọ́kọ́, tó sì ṣe ìlérí láti borí agbésùmọ̀mí Boko Haram. Ó dojú ìjà kọ ìwà àjẹbánu àti mímú àdínkù bá iṣẹ́ tí kò sí ní ìlú, tó sì sọ pé ìṣẹ́ àti òṣì òun máa lè dànù kúrò ní Nàìjíríà. Àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ lẹ́yìn ìpàdé ìdágbére nìyí o. Wọ́n ní alákọ̀ọ́kọ́, bẹ̀rẹ̀ láti ọjọ́rú, gbogbo àwọn mínísítà lábẹ́ ìjọba Buhari ni wọ́n gbọ́dọ̀ gbé àkóso ìdarí iléeṣẹ́ wọn fún akọ̀wé àgbà wọn. Níbi ìpàdé tí wọ́n ṣe lọ́jọ́rú yìí, ìgbìmọ̀ náà buwọ́lu àwọn ìjíròrò ìpàdé mẹ́ta tí wọ́n ṣe sẹ́yìn. Lẹ́yìn ìgbà náà, ààrẹ Buhari ó búra wọlé sípò fún àwọn kọmíṣánná méje tuntun lábẹ́ àjọ tó ń rí sí bí ìjọba bó ṣe ń ṣètò owó tó ń wọlé sí akoto, ìyẹn Revenue Mobilization. Bákan náà ní igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò òun náà gbé àbájáde ìgbìmọ̀ ìtẹ̀síwájú ètò ìlera ó gbélé ààrẹ Buhari lọ́wọ́. Haruna Tangaza, akọ̀ròyìn BBC tó wà níbi ìpàdé yìí, ó sọ pé tẹ̀rín tọ̀yàyà òun ní ìpàdé yìí fi wáyé o. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ pé púpọ̀ àwọn mínísítà ló ti ń kó ẹrù wọn kúrò láwọn ọ́fíìsì wọn, tí wọ́n sì ti ń gbé àkóso lé àwọn tó yẹ lọ́wọ́. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ díẹ̀, ọ̀rọ̀ kún síbẹ̀ gidi gan. Ìròyìn kan túrè tó ní ó lé ní mílíọ̀nù 1 èèyàn tí kò ní ilé lórí mọ́, tí ọ̀pọ̀ sì ti kú lásìkò ogun ìjà àgbà méjì eléyìí tó bẹ̀rẹ̀ ní Sudan. Àwọn ará ilẹ̀ Sudan, wọ́n ní wọ́n ti sọ̀rọ̀ jáde o lórí ìrírí wọn lẹ́yìn gbèǹdéke láti dáwọ́ ogun dúró ní Sudan. Lẹ́yìn tí gbèdéke ọjọ́ 7 bẹ̀rẹ̀ láti dáwọ́ ogun dúró ní Sudan, ìròyìn sọ pé àwọn ará ìlú ti bẹ̀rẹ̀ sí ní fi èrò ọkàn wọn hàn. Àwọn aráàlú ní fún ìgbà àkọ́kọ́ láàrin ọ̀sẹ̀ 5 tí ogun ti bẹ́ sílẹ̀ ní Sudan, àwọn èèyàn ní àlàáfíà jọba ní ìlú Khartoum tó jẹ́ olú ìlú orílẹ̀-èdè náà. Ọjọ́ 7 òun ní gbèdéke yóò fi wà tí kò fi ní sí ìjà láàrin àwọn ikọ̀ méjèèjì eléyìí tí wọ́n ń kojú ara wọn lórílẹ̀-èdè náà. Àmọ́ o, àwọn agbègbè bíi Omdurman àti agbègbè River, wọ́n ní àwọn náà wọ́n ti gbọ́ àdó olóró kan tó tún dúgbàmù ní agbègbè náà, tí wọ́n sì sọ pé ẹnikẹ́ni gbọ́dọ̀ dáwọ́ ogun dúró níṣẹ́. April 15 òun ni ìjà náà ló bẹ́ sílẹ̀ láàrin ikọ̀ ọmọ ogun ilẹ̀ Sudan àti ẹ̀ṣọ́ aláàbò RSF.
Ìròyìn sọ pé àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè náà, wọ́n ní àwọn ni wọ́n lo ọkọ̀ òfurufú láti ṣèkọlù ní ìgbà tó kù péréte kí gbèdéke náà kó bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè ọ̀hún. Àmọ́ o, ìkọlù náà tí wọ́n ṣe sí ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Rapid Support Forces, ìyẹn RSF, wọ́n ló ti dáwọ́ dúró. Bákan náà ni àwọn èèyàn ni wọ́n ní àwọn sì ń gbọ́ ìró ìbọn bó ṣe ń dún ní agbègbè Khartoum. Ikọ̀ RSF ni wọ́n kéde pé ó ní àkóso ọ̀pọ̀lọpọ̀ agbègbè náà àti àwọn ìlú ńlá méjì mìíràn tó súnmọ́ wọn. Àmọ́ o, wọ́n ní kò sí wàhálà ní agbègbè Ẹjẹnáìnà àti Ìyálà ní agbègbè Darfur tí wọ́n ti ṣe ìkọlù sí tẹ́lẹ̀. Ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2023 òun ni ìjà náà bẹ́ sílẹ̀ láàrin àwọn ìdarí ikọ̀ ọmọ ogun ilẹ̀ Sudan àti adarí ẹ̀ṣọ́ aláàbò RSF. Orílẹ̀-èdè Amẹ́ríkà àti Saudi Arabia, àwọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láti parí ìjà tó bẹ́ sílẹ̀ nítorí ìpalára tó já sí fún àwọn aráàlú. Ìròyìn sọ pé ó lé ní mílíọ̀nù 1 èèyàn tí kò ní ilé lórí mọ́, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ti di ẹni tó ti kú, tán míì ti dalábọ̀ ara. Bákan náà ni ètò ìlera níbẹ̀ wọ́n ló ti mẹ́hẹ̀, tí àwọn èèyàn sì ti kú rẹpẹtẹ nítorí ìjà tó bẹ́ sílẹ̀. Apá bí òun láti dá dúró fún ti sáà yìí ná. Ṣẹ́rí tó bá tó di lọ́la lágbára Ọlọ́run, á tún mú tuntun wá fún yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kẹ́ ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà tá a bá ti upload fídíò. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
H Q H Q H Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.